Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba pé a pè yín sórí ètò yìí, ẹ wá. A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. A dẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, ká dúpẹ́ pé òun ló fún wa lóore ọ̀fẹ́ láti máa ṣe irú ètò báyìí. Purpose ètò yìí ni pé ká kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Orúkọ mi ní Elijah Olúfẹ́mi Ṣófẹlá Ìkèrèkú mẹ́rin àti àwọn máa dáwọ́ pé gbé ni. Wọ́n tún wá ń pè mí ní Ayé Kò Tọ́. Ètò yìí ni láti kọ́ àwọn èèyàn lọ́gbọ́n nílé ni, lóko ni, káwa náà kọ́gbọ́n, nítorí pé báwa bá ṣe ń jù sí wọn, tó bá jù padà, a máa kọ́gbọ́n sí i. Ètò wa yìí, segment mẹ́ta ló wà. A ò mọ̀ tán, à ń kọ́ lójoojúmọ́ ni. Ìmọ̀ ni láti ọjọ́ tá a ti bí ni títí di ọjọ́ ikú, wọ́n ń pè ní from cradle to grave. Nínú ètò wa, kò sí èdè tí a ò lè sọ, kó sáà ti yé àwọn mùtúmùwà gbogbo ènìyàn. Mi mọ irú èdè ìlú tẹ́yìn tí wá, ṣùgbọ́n mo mọ̀ pé Yorùbá wa ń bí náà ni. Ṣùgbọ́n bó jẹ́ òyìnbó náà lẹ́lẹ̀ lè sọ déédéé ni, bó jẹ́ Haúsá, provided káwọn èèyàn tó wà nílé kan tiẹ̀ mọ̀ tá ń sọ. Tí a bá rí èyí tí ẹ̀yin aráalé mọ̀, ẹ jọ̀wọ́ ẹ fi tó wa létí kí a lè mọ̀ sí, kí a lè kọ́gbọ́n sí. Mo wà ní ibi títí di orí WhatsApp. Nọ́mbà mi ni 07040779344 on WhatsApp. Ètò wa ọ̀nà mẹ́ta ni o. Segment kìíní a máa bẹ̀rẹ̀. Ètò àkọ́kọ́ ní í ṣe pẹ̀lú òwe. Nílẹ̀ Yorùbá, wọ́n ní òwe lẹṣin ọ̀rọ̀. Tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wà. Alẹ́ yìí la máa mọ bí èyí náà ṣe mọ òwe sí tó. Ètò kejì ní àwọn àkókò tí àwọn nǹkan kan ṣẹlẹ̀, ní ìgbà wo, ta ló ṣẹlẹ̀ sí, ibo ló ti ṣẹlẹ̀. Ètò kẹta ní ọ̀rọ̀ ìjìnlẹ̀. Ọ̀rọ̀ ìjìnlẹ̀. Tí a bá ṣe ètò àkọ́kọ́, a kàn máa rọra pé ẹ ṣe pọ̀. Tá bá dẹ̀ ti ṣe kínní ní ká sọ pé ẹ ò gbà ó tó, tàbí ká sọ pé ẹ gbà, àwa la máa sọ ọ́. So ọ ní àyà bẹ́ẹ̀lẹ̀ mo bẹ are òwe kan ní mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ yẹn o. Ẹ fún wa lówe mẹ́ta ẹ bá mọ̀.
Ẹ ṣé, olótùú.
Kẹ́ sọ orúkọ yín fún wa.
Orúkọ mi ni Olúwatóyìn Àwẹ́, ọmọ bíbí Oǹdó ní Àkókò ni mo ti wá. So gẹ́gẹ́ bí ìbéèrè yín, orí àkókò. Ìkan sọ pé inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun jáde.
Ẹ ṣàlàyé ẹ̀ ní ṣókí.
Inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun jáde ni pé, ṣe mọ̀ pé bí ẹni yẹn, bí òbí ẹni yẹn jẹ́ ẹni tí wọ́n ní nǹkan tí wọ́n sọ̀rọ̀ àwọn kú pé àwọn ò lè ṣe rere nínú ayé. Ṣùgbọ́n ọmọ tó wá bí, ó wá gbé wọn ga, bó ṣe yé mi sí.
Ẹ̀yin ló ń ẹ̀ ṣò ń lẹ̀.
Òwe ẹlẹ́ẹ̀kejì, a kì í lé ọmọ burúkú fẹ́kùn pa jẹ. Mi ì mọ̀ bí mo gbà á.
Ẹ gbà, ẹ gbà. A kì í lé ọmọ burúkú fún ẹkùn pa jẹ. Ẹ ṣàlàyé ẹ̀.
Bí òye mi
Èmi ò mọ̀ pé àwọn Oǹdó ní òwe báyìí o.
Bí ó ṣe yé mi sí ni pé ẹ̀yin àgbà ṣe mọ̀ pé tí ọmọ bá burú, bí ọmọ burú, ó burú, bí ó máa ń fún àwọn òbí ẹ̀ ní wàhálà. Ẹ mọ̀ pé kì í ṣe pé bí a máa lé ọmọ yẹn pé a ní fi love, ìfẹ́ fi kọ́ ọmọ yẹn sọ́dọ̀. Pé a tún máa lé sí ẹnu ẹkùn. So yẹ ká fi love fi kọ́ ọmọ yẹn so that ọmọ yẹn á lè yí padà sí
Yí padà sí dáadáa. Torí pé a ò lè torí pé ó jọ́mọ burúkú ká dẹ̀ fílẹ̀ káyé ẹ̀ bàjẹ́, torí á kàn wá lọ́jọ́ iwájú. Very good. Ẹ ṣé o. Ó kù kẹta.
Ìkẹta sọ pé ọmọ àna burúkú ṣe é, ọmọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ṣe.
Yes, ọmọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é fẹ́. Kó tó di pé ẹ ṣàlàyé òwe yẹn, jẹ́ kí n rán yín létí nǹkan kan. Ọmọ burúkú gan ní ìsìn ó ṣe é fẹ́, àna burúkú gan kò ṣe é fẹ́. Torí influence dẹ̀ ti wà láyé ìsìn. Ó lè jẹ́ obì ọmọ ló máa kọ́ ní kọ̀ọ̀kan. Ó lè jẹ́ ọmọ gan ló máa ya pọ́ńdọ̀rán tó yẹ pé kò ń gbọ́ràn sóbì lẹ́nu.
Mo gba òwe yẹn náà, ẹ ṣàlàyé ẹ̀ ní ṣókí. Òótọ́ ọ̀rọ̀ ni, torí pé òbí á lè máa bá ọmọ yẹn wí, á lè máa tọ́ sí ọ̀nà. Ẹ ṣé, ẹ ṣé. Ah, àwa náà fẹ́ pa òwe, ẹ wá túmọ̀ ẹ̀. Ajá tó máa sọnù kì í gbọ́ fèrè olówó. Ẹ túmọ̀ ẹ̀ fún wa.
Ajá tó máa sọnù kò ń gbọ́ fèrè olówó ẹ̀. Ó túmọ̀ sí pé ẹ mọ̀ pé kóbi máa bọ́ ọmọdé wí, kó máa bá sọ̀rọ̀, kó sì máa bá sọ̀rọ̀, kó tún máa bá sọ̀rọ̀. Ṣe mọ̀ pé òbí yẹn sọ pé nǹkan tó ṣe yóò dáa. Ṣùgbọ́n tó wá yá tó yẹ pé kò gbọ́n sóbí ẹ̀ lẹ́nu, tó wá lọ ṣe nǹkan tó yẹ pé wọ́n fi wá bá wí àbí wọ́n fi wá mú bíi pé wọ́n fi bí forcefully, bí ọlọ́pàá mú àbí bó ṣe yé mi sí nìyẹn.
Okay. Ẹ try díẹ̀, ẹ kí ràn yín lọ́wọ́. Ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. Fófó fèrè ọdẹ, ó dẹ̀ ń lọ, kò dúró, ó máa sọnù gbẹ̀yìn ni. Ká pé ọmọ, ká tọ́ sọ́nà, ọ̀nà báyìí ni wẹ́ pé ẹ̀yìn etí ẹ̀ ló ń bọ́ sí. Ó dìgbò bá sọnù, sísọnù ẹ̀ ní ìgbà tọ́lọ́pàá bá mú tí ẹwì yẹn. Ìyẹn ni pé ajá tó máa sọnù kò ní gbọ́ pé fèrè ọdẹ. Ìkejì, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ṣàlàyé.
Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ẹ ṣé bàbá mi, ni pé bíi pé àgbà tí nǹkan bá dàrú ní àdúgbò kan àbí nínú ìgbéyàwó, bínú ìgbéyàwó ń sìn, bíi pé ẹni yẹn àwọn òbí ẹ̀ ló máa pè. Tó bá jẹ́ pé nínú ìlú ni, àgbà ìlú yẹn la máa lọ pè pé nǹkan báyìí ṣẹlẹ̀, ká bá yanjú ẹ̀, ká bá
Àwọn àgbà yẹn dẹ̀ máa wà nílùú, wọ́n á make sure wípé ọ̀rọ̀ yẹn yanjú. Torí pé tí orí ọmọ tuntun bá wọ́, kí wọ́n tún wí pé àgbà òṣìkà ló wà lọ́jà yẹn. Mo fi kún ni. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àgbà kò wà nídìí nǹkan kí nǹkan máa bàjẹ́. Tí nǹkan bá ń bàjẹ́, àgbà yẹn àgbà burúkú ni. Kẹta, wọ́n ní apẹ́ kó tó jẹun.
Kò ní jẹ ìbàjẹ́.
Màá kọ́kọ́ pa yín lẹ́rìn kan lórí yẹn. Àwọn kan máa fi ń dàpàrà, wọn ní apẹ́ kó tó kẹ́dé party nísìnyí, torí gbogbo ẹ̀ lọ lẹ́lẹ́lẹ́, tí gbogbo ẹ̀ ń kú lẹ́lẹ́. Àkọ́kọ́ jẹ chips, wọ́n á mú mineral, wọ́n á soft, wọ́n á ṣe gbogbo ẹ̀. Kọ́ sọ pé ẹ má worry, apẹ́ kó tó jẹun kò ní jẹ ìbàjẹ́. Tó bá lọ jẹ́ wípé ibi tí oúnjẹ tó dà ò pọ̀, bóyá ló máa jẹ, bóyá ní ò ní jẹ ìbàjẹ́ tàbí kó má rí nǹkan kan jẹ, ṣùgbọ́n ẹ ṣàlàyé díẹ̀.
Apẹ́ kó tó jẹun kò ní jẹ ìbàjẹ́. Bó ṣe yé mi sí ni pé, like, bí obìnrin, bí ọkùnrin náà ni, ó ti wojú Ọlọ́run pé bí òun ẹlòmíì bí a kò bímọ nílé ọkọ, tó pé ó ti ní delay. So bí a dẹ̀ tọ́lọ́run máa fún lọ́mọ, ó lè fún ní ìbẹ̀rin.
Lẹ́ẹ̀kan ṣo.
Lẹ́ẹ̀kan ṣo.
Ṣé kìí ṣe pé èèyàn kan lẹ́ ń refer sí ní Ìbàdàn yẹn, mi ò ní dárúkọ o. A gbọ́dọ̀ má dárúkọ o. Tọ́lọ́run wá pèsè mẹ́ta fún dípò ẹyọ kan. Yes. Ìkejì láti fi kún ni wípé apẹ́ kó tó jẹun kò ní jẹ bàjẹ́. Tí wọ́n bá ní sùúrù nílé ayé tá a wà yìí, tó bí ò tí ì jẹ nísìn, tó ń jára mọ́, tó ń jára mọ́, tó bá yá, á jẹ tiẹ̀, á gbádùn tiẹ̀. Thank you very much. Ṣe segment kejì. Ẹ sọ irú irun mẹ́ta tí obìnrin máa ń dì.
Ṣé ní tìbílẹ̀ àbí?
Tìbílẹ̀ ní, tìbílẹ̀ ní, òyìnbó, gbígbì lẹ́ ń gbé sórí fún tòyìnbó.
Ṣé orúkọ àbí irun?
Orúkọ yẹn àti A ò lè describe ẹ̀ nítorí pé a ò lè gbèrú ẹ̀ síta, ṣùgbọ́n orúkọ irun yẹn.
Ṣé orúkọ irun? Kọjú sọ́kọ.
Kọjú sọ́kọ. Tí ò bá nọ́kọ ńkọ́?
Kọjú sálè.
Ó dà, kọjú sọ́kọ. Ó lé ní.
Ṣùkú ọlọ́gẹ̀dẹ̀.
Ṣùkú ọlọ́gẹ̀dẹ̀, ẹ ṣàlàyé bí yẹn ṣe rí.
Ṣùkú ọlọ́gẹ̀dẹ̀ yẹn, ó ní bó ṣe máa ń dì í. A lè describe ẹ̀ lórí.
Yes, but ó dàbí ẹni pé ó máa rí báyìí. Máa bí ọ̀gẹ̀dẹ̀, bí plantain.
Bẹ́ẹ̀.
God.
Ìpàkọ́ ẹlẹ́dẹ̀.
Ìpàkọ́ ẹlẹ́dẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ ṣé. Ará Àkókó máa ń jẹ iyán.
Bẹ́ẹ̀.
Irú ọbẹ̀ wo náà fi máa ń jẹ?
Ìṣápá ni sir.
Ìṣápá tó ro mọ́yán, iyán tó funfun lálá, iyán tó wẹ̀wù ẹ̀gúsí, bá a ṣe ń kọ́ lẹ́gbàá tiwa nìyẹn. So àwọn yín náà máa ń jẹ oúnjẹ tó dà bẹ́ẹ̀ lọ́hùn. Ìlú wo ni ọkọ wa ti wá o?
Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹpẹrẹ ọmọ Àtìbà.
Thank you very much. Wọ́n dẹ̀ wá ń pòwe kan wípé Ọ̀yọ́ dọ̀bálẹ̀, Inú ẹ̀ lóṣù.
ọmọ inú ẹ̀ lóṣù.
Yẹ́ lè ṣàlàyé ẹ̀ fún wa.
Ah, ó jìn.
Ó jìn.
Ìjìnlẹ̀ ni.
Ṣíntìrí.
Ó jìn.
Ó dà, kò wù ṣé ká fi fíjọ́ mi.
Ẹ má ẹ̀ka tú yẹn.
Ok, sorry. Ọ̀yọ́ lóṣù, Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú ẹ̀ lóṣù. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ àti yanjú segment kejì. Ẹ̀rí pé à ń ṣe pàápàá nítorí pé ó yé ọmọ Yorùbá gidi là ń bá lò. Tá a bá lọ rí àdàmọ̀dì Yorùbá, á gbà wá tàbí kó má ronú sí i. Wọ́n dẹ̀ máa ń sọ pé àìgbọ̀fá là ń wòkè, wọ́n ní ifá kan ò sì ń para. Kò mọ ohun tó máa kọ́ ọ́ lẹ̀ ni ló ṣe ń wòkè. Ẹ ṣé. Wọ́n sọ̀rọ̀ kan, bóyá ẹ lè ṣàlàyé fún wa, segment kẹta. Wọ́n ní bó ti tọ́ ti kú.
Ẹ̀kọ́ mi nìyẹn. Ẹ tún.
Yes, àbọ̀ ẹ̀ tẹ̀ sọ òyìnbó, mo gbọ́, mo lọ school. Bó ti tọ́ ó ti kú. Kò yé yín? Ok, láyé ìgbà àwọn bàbá wa títí di some years back, bó ṣe tọ́ ni wọ́n ń ṣe nǹkan. Bí nǹkan ṣe tọ́ ni wọ́n ń ṣe. Bó ti tọ́ yẹn ti wá kú. Ṣé wọ́n dẹ̀ ṣe nǹkan bó ṣe tọ́ nísìn? Báwo náà dẹ̀ ṣe ń ṣe nísìn?
Náà ó ṣe tiẹ̀ bó ṣe wù ú.
Bó ṣe gbà, ẹ kí n fi sí i lónìí, bó ṣe gbà, bó ṣe gbà yẹn kọ́ náà wá ń ṣe nísìnyí o. Bó ṣe gbà yẹn kọ́, bó ṣe gbà gan ń ṣàárẹ̀. Bó ti tọ́ ti kú pátápátá. Ká má tẹ̀ sọ ti Nàìjíríà nìkan, ní àgbáyé gbogbo, bó ti tọ́ ó ti kú. Nǹkan báyìí kò yẹ ká ṣe, kò dẹ̀ sí mọ́. Bó ṣe yẹ ká ṣe nìyí, yẹn ni bó ṣe tọ́, ó ti kú. Bó ṣe wá gbàgbé, ẹ jẹ́ ká ṣe bó bá ṣe gbà náà, ó wá ń ṣàárẹ̀. Ó dá mi lójú pé ó dà mí pé information tó kàn mí láìpẹ́ yìí sọ pé ó ti lọ hospital mẹ́ta tó ń gbé bó ti gbà lọ, ṣe náà ń kọ̀. Àárẹ̀ tó ń ṣe ó serious gan ni. Kí ló dẹ̀ kan tá a lè tún ṣe? Bó ti tọ́ ti kú, bó ṣe gbà ń ṣàárẹ̀. Ẹ mọ̀ pé àwọn méjèèjì ti fail. Ok, ẹ mọ̀ tó kàn, bó ṣe lè rí kó rí, ẹ jẹ́ ká ṣe bó ṣe rí kó lè rí kó rí jáde. Ìyẹn wá ń fò gan lọ. Sẹ́wọ̀n kí ẹ máa jump fence, ẹ rí i pé ayé ti dá. A lè fàyè dàrú, ayé ti dá. Ta ló lórí ìlú kan? Olórí ìlú tó bá ló lórí ìlú, ta ló lórí ìlú?
Olórí ìlú? Ṣé ní Nàìjíríà tá a wà yìí?
Ibikíbi.
Olórí ìlú jẹ́ president wa, ọ̀gá ààrẹ orílẹ̀-èdè wa.
Ẹ gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ wa, gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ wa.
Ok, ọba aládé.
Good. Ṣe gan ni. Ah, ẹ ti gba gbogbo kìíní ìtàn o. Tí ọkọ tàbí aya, ẹ má ìrẹ́ni jó, tí ọkọ tàbí aya bá jà, tó bá di pé wọ́n pínyà, ta ló yẹ kó kọ́ ọmọ sọ́dọ̀? Ta ló yẹ káwọn ọmọ yẹn máa bá gbé tó máa fi di pé ọmọ yẹn máa ṣọmọ rẹ̀ lọ́jọ́ iwájú? Ẹ rò dáadáa o, torí kò gbọ́dọ̀ sí ojú oró o.
Question tẹ bèrè, ó deep gan.
Ó deep gan.
Ẹ ó deep.
Ó jinlẹ̀ gan.
Deep. Question yẹn deep. Ó ṣe ẹ̀rí báyìí táwa ń sìn, Ọlọ́run máa ṣàánú wa ni.
Àmín.
Torí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin, Ọlọ́run nìkan ló yé. Ó deep. Tó bá kó wá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, èmi ní pé ọkùnrin nílò ìtọ́mọ because àwọn ọmọ máa ń bẹ̀rù ọkùnrin ju obìnrin lọ. Ṣùgbọ́n obìnrin náà lè tún lè tọ́mọ náà.
Ẹ ti gbà á ibi, ṣùgbọ́n ẹni fẹ́ ṣàlàyé kékeré kan sí. Ọkùnrin ló lè tọ́mọ torí ìbẹ̀rù àwà. Ká lérò wípé ọkùnrin á jẹ́ ìtura ààyè, torí pé obìnrin máa máa bọ ọmọ ni wọn. Mo ti sọ fún ẹ̀kọ́ tó ń ṣe alẹ́ yìí o, ó ti bá wí kò jù yẹn lọ. Tó bá wá di pé ọmọ yẹn wá ti ń grow pàápàá ní wo dájú mọ́mì ẹ nílẹ̀ mi, ohun tí ń grow mọ́ mo lè ṣe náà, kò ní lè sọ bẹ́ẹ̀ sí. Wọ́n wá sọ wípé téèyàn bá kó ọmọ lẹ̀ fún ọkọ, pé tó bá fẹ́ ìyàwó míì, pé ìyàwó yẹn lè máa fìyà jẹ ọmọ yẹn nígbà tí ìyá wọn ò sí ńbẹ̀. Kí lẹ rò pé ọkọ lè ṣe ní eré abẹ yẹn o?
Ní area yẹn.
Ẹ̀ ráfẹ́ kọ́mọ yìí sàn.
Ẹgbẹ́ ìfowópamọ́ yẹn ṣoríire.
Yes. Ṣé kí n gbómi wá?
Ó gba ọgbọ́n, ó gba ọgbọ́n, gbọ́gbọ́n Ọlọ́run ní àárín yìí, because kò easy kí ọkùnrin àti obìnrin kan pínyà kí wá fẹ́ lòmíì. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè ṣe bí ọmọ ẹ̀. Ìyẹn ni pé báwọn ọmọ mi kò dàbí ọlọ́mọ.
Òwe tún nìyẹn o, òwe tún ni o, that's right.
Kò lè ṣe láéláé, àfẹn tó bá ní ẹ̀mí Ọlọ́run nínú ìkun nìkan nìkan. Ẹ̀mẹ́ta mo sọ nìkan yẹn. Láwò pé wẹ̀ ọmọ mi ni, ìyẹn ọmọ ọkọ mi, ọmọ mi ni. Bí àárín yẹn, ìyẹn ọwọ́ Ọlọ́run nìkan ló kù sí gbọ́. A lè sọ pé kí ọkùnrin lọ kọ́ ọmọ sọ́dọ̀ ìyá ẹ̀, kò dẹ̀ fẹ́ lọ kọ́ ọmọ náà sí ọwọ́ ìyàwó tẹ̀ kó ti fi sílẹ̀. So àdúrà ló máa tún kù kó bá àánú pàdé lọ́rọ̀ ìyàwó tó ṣẹ̀ fẹ́ lásìkò kó lè ṣẹlẹ̀ yìí.
Kó dẹ̀ ní discipline, kó wá sọ fún ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wípé mi ò lè fi wọ́n ṣeré, tó bá nífẹ̀ẹ́ mi, àfi kó nífẹ̀ẹ́ àwọn ọmọ yìí, kó wá tún wá ní time láti máa check Torí obìnrin.
wọn. Tó bá ní òun nífẹ̀ẹ́ náà tó sọ fún náà, ṣé ọkùnrin máa yáyè lọ ṣiṣẹ́? Á jáde. Ṣẹ̀fà àwọn méjì sílẹ̀ sí i láwọn ẹni pé ó ní ọwọ́ Ọlọ́run dè ní tí woman yẹn bá ní heart of God tó yẹ kó ó pè ọmọ mi náà ni wọ́n.
Àdúrà yẹn á wà lórí àtàwọn ọmọ àti ìyàwó ẹ̀ láti tọ́ wọn sọ́nà, láti tọ́ wọn sọ́nà. Ẹ ṣé gan ni o. Láàrin pàtẹ́wọ́ fún ṣùgbọ́n gbogbo alátìmọ̀ pé ṣe dáadáa, ẹ yege. A dúpẹ́ lọ́wọ́ yín fún pé ẹ wá. Lẹ́ẹ̀kan sí i, Ayékòótọ́ lórúkọ mi, Ìláyé Olúfẹ́mi Ṣófẹ́lẹ́, ọmọ Ìkìrìkú, ọmọ ẹ̀rẹ́ àti ọmọ aṣẹ́wó pínpín ní. Ẹ ní bínú sí ẹ̀bùn wa kékeré yìí, kẹ́rọ̀ra bá wa gbé lọ pé ẹ wá, and ó dẹ̀ wá wà record nísìnyí pé ẹ̀yin ni àkọ́kọ́ wa.
Ẹ ṣé, I appreciate ẹ sir, ẹ ṣé sir.
That's right. Ẹ ṣé gan ni o. You are welcome.